Two, three.
Mo ti bọ́ lọ́hùn dá májẹ̀mú wípé ṣé láwọn ọmọ mi méjèèjì yẹn, wọ́n á kàwé débi téèyàn kàwé dé.
Àjẹlé ò ní bínú kí wọ́n fẹ́ yẹn adìyẹ sọkò sọ́jà, bẹ́ẹ̀ ni àwọn àròlé ò ní bínú kí wọ́n lòdì sí epo pupa. Ó yẹ sílẹ̀kùn.
Ṣé ìdílé sì nìyí náà ni wọ́n ti wá fi mọ́tò bọ̀gìnì ńláńlá lọ́ fi ń já ilẹ̀ lálálẹ́?
Àní kó má dàmọ̀, ó lóun fẹ́ dàmọ̀. Tó bá dẹ̀ ti dàmọ̀ ni a gbọ́dọ̀ jẹ́ kó dàmọ̀.
Sinimá titun Èbùrẹ́. Òtúrú pọ̀n méjì. Balùwẹ̀ kosùn afọ́ panu. Gbọ́gọ̀sọ́ kosùn àsìfi rárá rẹ̀ wuruwuru. Adíá fún wọn lóde àìgbọ́n. Ọgbọ́n pa wọn lọ bí abẹ́. Akókò nípa òrò tẹ̀yìn lógún bá ń jàbí àrìrà. Wọ́n ní ó jèbùrẹ́, olóhùn jẹ. Oúnjẹ ọmọ tó korò lẹ́nu abiyamọ tó jìṣẹ́ jìyà. Sinimá titun Èbùrẹ́. It's a blockbuster written and produced by Victoria Adeboye, directed by Muideen Ẹ̀sáyìndé, starring Ọdúnladé Adékọ́lá, Ọláníyì Àfọ̀njá Sanyẹ̀rì, Tóyìn Aláùsá, Saidi Balógun, Victoria Kọ́láwọlé, Ọ̀túnbọ̀ Májíbíkẹ́, Victoria Adébóyè, Martini Ọ̀gbẹ́bọ̀, Ọbátidé Kevin, Àríọlá Òdúbẹ̀là, Kìtàn Bùkọ́lá, Tóbi Ọ̀làsíkò, Péjú Johnson, Ọ̀pẹ́ Òkùnọ́lá, Odúpẹ́ Ọmọ Sàláwù, Jeremiah Heritage, Kẹ́hìndé Abọ́lájí Simple àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta pé àkọlé ẹ̀ ní Èbùrẹ́. Ó ti jáde báyìí. Ẹ̀ tó kó ojúlọ́nà sinimá ńlá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí o. The Return of Taiwo Taiwo àti ìta àpàkọ́lé ẹ̀ ní Ìyá Amúfú Olómi. Èbùrẹ́ làkọ́lé eléyìí. Ó gbóná wìtìwìtì, ó da jẹnẹjẹnẹ bọ́lẹ̀. Marketed and distributed by Olasco Films Nigeria Limited. Sinimá titun Èbùrẹ́ ti jáde, wìtìwìtì ló ń tà. Olasco adé orí ọ̀kẹ́ kò jọ tẹyẹkẹyẹ. Gbogbo igi tẹ́lẹ̀gbẹ̀dẹ̀ bá fọwọ́ bá, dídùn ló ń dún.
Ọmọkùnrin yìí ó dájú.